Aláròye máa wí o.
Lásìkò táwọn afurasí ọ̀daràn yìí ń kó ìbọn lọ fáwọn afẹ̀míṣòfò lọ́wọ́ tẹ̀ wọ́n ní Kwara. Àwọn àgbà bò wọ́n ní ọjọ́ gbogbo ní tòlè, ọjọ́ kan ní tòlóhùn. Bẹ́ẹ̀ gan-an ló rí fún àwọn afurasí ọ̀daràn méjì kan tó jẹ́ wípé wọ́n ti jingíri nínú ṣíṣe agbódegbà fáwọn agbésùnmọ̀mí tí wọ́n ń da omi àlàáfíà ìpínlẹ̀ Kwara rú nígbà gbogbo. Ọwọ́ àwọn agbófinró ìpínlẹ̀ náà ti padà tẹ̀ wọ́n láìpẹ́ yìí, wọ́n sì ti wà láhàámọ́ wọn níbi tí wọ́n ti ń fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀ lórí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Aláròye gbọ́ wípé ikọ̀ àkànṣe ọlọ́pàá kan nípìnlẹ̀ náà ni wọ́n ṣiṣẹ́ wọn bíi iṣẹ́ lẹ́yìn táwọn kan tó ta wọ́n lólobó nípa àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá náà. Nígbà tó máa fi di ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 13 oṣù kejìlá ọdún yìí làwọn ikọ̀ àkànṣe náà bá fọwọ́ òfin mú àwọn afurasí ọ̀daràn yìí lójúnà márosẹ̀ Òmù-àrán Oko nípìnlẹ̀ náà. Lásìkò tí wọ́n fẹ́ kó àwọn ohun ìjà olóró lọ fáwọn agbésùnmọ̀mí tí wọ́n ń ṣòro bíi agbọ́n fáwọn ará ìlú náà nínú igbó tí wọ́n wà. Àwọn tọ́wọ́ tẹ̀ ní Muhammed Lawal, tó jẹ́ ọmọ bíbí ìlú kan tí wọ́n ń pè ní Yamatawa níjọba ìbílẹ̀ Warawa nípínlẹ̀ Kánò, nígbà tí ẹnì kejì rẹ̀ jẹ́ Abubakar Manu, tó jẹ́ ọmọ bíbí ìlú Òró-Àgọ́ níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn nípínlẹ̀ Kwara yìí kan náà. Àfúrásì ọ̀daràn ọ̀hún, Abubakar Muhammed, lọ́wọ́ àwọn agbófinró kọ́kọ́ tẹ̀. Lẹ́yìn tí wọ́n fọ̀rọ̀ wá a lẹ́nu wò ló jẹ́wọ́ wípé lóòótọ́ lòun àti ọ̀rẹ́ òun kan ń ṣiṣẹ́ agbódegbà fáwọn agbébọn. Ọ̀rọ̀ tó sọ yìí ló jẹ́ kí wọ́n rí Abubakar Manu mú. Lásìkò tí wọ́n mú òun náà, ṣe ni wọ́n bá báàgì ńlá kan lọ́wọ́ rẹ̀ tí ohun ìjà olóró kún inú rẹ̀ fọ́fọ́. Lójú ẹsẹ̀ ló ti jẹ́wọ́ pé lóòótọ́ lòun àti ọ̀rẹ́ òun fẹ́ kó o lọ fáwọn agbésùnmọ̀mí tí wọ́n ń da omi àlàáfíà ìpínlẹ̀ náà rú nínú igbó ńlá kan tó wà nílùú Òró-Àgọ́ níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn nípínlẹ̀ náà ni. Lára àwọn ohun tí wọ́n bá lọ́wọ́ àwọn afurasí ọ̀daràn náà ni aṣọ ayédèrú àwọn ológun, ìyẹn military camouflage, omi, iná ọdẹ, ìbọn, fìlà, fóònù ìgbàlódé olówó iyebíye tí wọ́n lè máa fi bá ara wọn sọ̀rọ̀. Wọ́n tiẹ̀ tún sọ wípé láti ìlú Jos nípínlẹ̀ Plateau làwọn èrò ọ̀hún ti ń bọ̀ kó tóó di wípé wọ́n lọ́ọ́ gbà á ní ibùdókọ̀ ọkọ̀ nípínlẹ̀ Kwara láìpẹ́ yìí. Wọ́n ní àfúrásì ọ̀daràn kan tí wọ́n ń pè ní Nangala Danladi tó ní tó ọmọọṣẹ́ bíi 300 nínú igbó làwọn fẹ́ lọ́ọ́ kó àwọn ohun ìjà náà fún. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà wá fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 15 oṣù kejìlá ọdún yìí pé lóòótọ́ lọ́wọ́ àwọn ti tẹ àfúrásì ọ̀daràn méjì kan tí wọ́n jẹ́ agbódegbà fáwọn agbébọn tí wọ́n ń da omi àlàáfíà ìpínlẹ̀ náà rú. Wọ́n ní ìwádìí ń lọ lọ́wọ́ láti fọwọ́ òfin mú àwọn afurasí ọ̀daràn yòókù. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.